Ṣẹlẹ̀, ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò àti Arẹ́gbẹ́ṣọlá kó Tinubu sínú wàhálà. Àtìkù fọ́ PDP ilẹ̀ Yorùbá mọ́ Mákindè àti Bọ̀dé George lórí. Ẹ gbọ́ ààbọ̀ ìpàdé pàjáwìrì tí Jonathan bá Babangida àti Abdulsalam ṣe. Títí dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí ní ọ̀rọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀ṣínbàjò, àti mínísítà ààbò inú ìlú, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, sì ń kó ẹ̀fọ́rí àti ìrònú bá àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá lórí báwọn méjèèjì ṣe dágunlá sí ìpolongo ìbò olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Aṣíwájú Bọ́lá Tinubu, tí wọ́n sì ní kò dájú pé àwọn méjèèjì yóò polongo tàbí ṣiṣẹ́ fún Tinubu rárá. Kì í ṣe ìròyìn mọ́ pé àárín Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún rẹ̀ tó tún súnmọ́ jù lọ nídìí òṣèlú tẹ́lẹ̀ ti dàrú, pàápàá lórí ọ̀rọ̀ Gómìnà Gbóyèga Oyètọ́lá tìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì jẹ́ pé àsìkò tí Ọ̀ṣínbàjò fìfẹ́ hàn láti jà sí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC tí Tinubu ti kọ́kọ́ fìfẹ́ hàn sí níbẹ̀rẹ̀ ọdún yìí ní àárín àwọn méjèèjì dàrú. Látìgbà tí Tinubu ti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APC tó sì ti ń sáré kiri lórí bí yóò ṣe di ààrẹ lọ́dún tó ń bọ̀ ní Ọ̀ṣínbàjò àti Arẹ́gbẹ́ṣọlá kò tí ì dá sí ọ̀rọ̀ rẹ̀ rárá. Bó tilẹ̀ jẹ́ pé Ọ̀ṣínbàjò ṣiṣẹ́ abẹ sí ẹsẹ̀ rẹ̀ tó ń dùn ún, èyí tí kò jẹ́ kó lè jáde, ṣùgbọ́n síwájú àti lẹ́yìn ìgbà náà ọkùnrin náà kò dá sí ìgbìyànjú Tinubu rárá, bẹ́ẹ̀ ni kò tún polongo ìbò fún un gẹ́gẹ́ báwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá ṣe ń ṣe. Bí a bá sì fẹ́ẹ́ wò ó, Ọ̀ṣínbàjò ní aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá pẹ̀lú ipò rẹ̀, ṣùgbọ́n tí kò tiẹ̀ ṣe bíi pé òun mọ Tinubu rí tàbí bóyá apá ibì kan náà làwọn ti jọ jáde. Ní ti Arẹ́gbẹ́ṣọlá, bó ṣe ṣiṣẹ́ tako Gómìnà Oyètọ́lá àti ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun nínú oṣù keje ọdún yìí tún dákún ìjà òun àti Tinubu, tó sì jẹ́ pé wọn kò bá a nídìí nǹkan tó bá lè ṣàtìlẹ́yìn tàbí ran Tinubu lọ́wọ́ rí. Gbogbo àwọn ìwà kò kàn mí tí Ọ̀ṣínbàjò àti Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n ti dọ̀rẹ́ tímọ́tímọ́ òjijì ń hù yìí la gbọ́ pé ó ń kan Tinubu àtàwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá lóminú, tá a sì gbọ́ pé wọ́n ti ń ṣètò lórí bí wọn yóò ṣe báwọn méjèèjì ṣèpàdé. Yorùbá Tòótọ́ gbọ́ pé bó tilẹ̀ jẹ́ pé Tinubu mọ̀ pé Arẹ́gbẹ́ṣọlá ti pinnu ní tiẹ̀ láti bá a ná tán bí owó, ṣùgbọ́n tí wọ́n lọ́kùnrin náà sì ń gbèrò láti bá Ọ̀ṣínbàjò ṣèpàdé nígbàkúùgbà sí àsìkò yìí. Ọ̀pọ̀ àwọn ògúnnágbòǹgbò ọmọlẹ́yìn Tinubu la gbọ́ pé ìwà Arẹ́gbẹ́ṣọlá àti Ọ̀ṣínbàjò yìí kọ lóminú, tí wọ́n sì gbàgbọ́ pé kò sí bó ṣe burú tó táwọn náà kò ní ní ìwúlò tiwọn tàbí ipa tí wọ́n lè kó láti ran Tinubu lọ́wọ́ nínú ètò ìdìbò ọdún tó ń bọ̀. Ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò la gbọ́ pé ó ń ká Tinubu àtàwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá lára jù, nítorí tí wọ́n gbàgbọ́ pé pẹ̀lú báwọn Kìrìsìtẹ́nì ṣe ń bínú sí Mùsùlùmí tí Tinubu fi ṣe igbákejì rẹ̀, Ọ̀ṣínbàjò tó jẹ́ pásítọ̀ àti ògúnnágbòǹgbò láàrin àwọn aṣíwájú Kìrìsìtẹ́nì ní Nàìjíríà ló yẹ kó wá ọ̀nà tí yóò fi máa pẹ̀tù sí wọn nínú, ṣùgbọ́n tí ọkùnrin pásítọ̀ ìjọ Rìdíìmù náà kò ṣe bíi pé ọ̀rọ̀ náà kan òun rárá. Bí nǹkan kò bá yí padà, Yorùbá Tòótọ́ gbọ́ pé alága ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ yìí náà kọ lóminú, ìyẹn Olóyè Isaac Kẹ̀kẹ́mẹ́kẹ́, ti fẹ́ gbé ìgbìmọ̀ tí Gómìnà Rotimi Akeredolu tìpínlẹ̀ Ondo yóò ṣíwájú rẹ̀ dìde láti pẹ̀tù sí Ọ̀ṣínbàjò, Arẹ́gbẹ́ṣọlá àtàwọn àgbà ẹgbẹ́ òṣèlú APC ilẹ̀ Yorùbá míì tí.
Inú wọn kò dùn sí Tinubu nínú láti lè jùmọ̀ pọ̀ ṣiṣẹ́ fún un kó lè di ààrẹ lọ́dún tó ń bọ̀. Ṣá o, bí nǹkan kò ṣe rọrùn nínú APC fún Tinubu ní nǹkan kò rọrùn fún olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP náà, ìyẹn Alhaji Atiku Abubakar, pẹ̀lú báwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP kan lápá gúúsù orílẹ̀-èdè yìí ṣe ní dandan ni káwọn yọ alága ẹgbẹ́ náà, Sẹ́nitọ́ Iyorchia Ayu, kúrò nípò rẹ̀ nítorí Haúsá méjì kò lè jẹ́ olùdíje àti alága àwọn lẹ́ẹ̀kan náà. Gómìnà ìpínlẹ̀ Rivers, Gómìnà Nyesom Wike, ní olórí àwọn tó ń rúnná ogun yìí, tó sì jẹ́ pé aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP ní Olóyè Bọ̀dé George náà ti ń gbógun ti Ayu àti Àtìkù lórí ọ̀rọ̀ náà. Ọ̀kan pàtàkì lára àwọn gómìnà tó wà lẹ́yìn Wike pé dandan ni kí Ayu kúrò nípò rẹ̀ ní Gómìnà Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé lọ́sẹ̀ tó kọjá tí Àtìkù wá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣèpàdé pẹ̀lú àwọn àgbà ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá ní Mákindè tún sọ ọ́ kan Àtìkù lójú pé bó bá fẹ́ ìṣọ̀kan àti ìtẹ̀síwájú ẹgbẹ́ òṣèlú PDP, dandan ni kí Ayu fipò rẹ̀ sílẹ̀. Ọ̀pọ̀ èèyàn ní kò gbàgbọ́ pé Mákindè lè sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ Àtìkù lójú àti nínú irú ìpàdé bẹ́ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni Àtìkù fún Mákindè lésì pé kò ṣeé ṣe káwọn yọ Ayu nípò báyìí nítorí báwọn yóò bá ṣe bẹ́ẹ̀, àwọn gbọ́dọ̀ kọ́kọ́ ṣàtúnṣe sí òfin ẹgbẹ́ PDP, èyí tó ló léwu pẹ̀lú bí ètò ìdìbò ṣe ku oṣù 5 báyìí. Nígbà tí yóò fi dọjọ́ kejì ìpàdé náà, níṣẹ́ ni Bọ̀dé George náà pe ìpàdé oníròyìn sí Èkó, tó sì ní bí Àtìkù kò bá fẹ́ pàdánù ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, kó tètè fọwọ́ sí i kí Ayu fipò rẹ̀ sílẹ̀. Pẹ̀lú bí Mákindè tó jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá báyìí gẹ́gẹ́ bí gómìnà kan ṣoṣo tí wọ́n ní, àti George tó jẹ́ aṣíwájú fún wọn pẹ̀lú àwọn bíi Olóyè Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, Olóyè Olúṣẹ́gun Mímíkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe pawọ́pọ̀ pé Ayu gbọ́dọ̀ fipò rẹ̀ sílẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló gbàgbọ́ pé gbogbo PDP ilẹ̀ Yorùbá ni wọ́n wà lẹ́yìn wọn, ṣùgbọ́n tí Àtìkù ti fọ́ PDP ilẹ̀ Yorùbá mọ́ wọn lórí pẹ̀lú ọgbọ́n òṣèlú báyìí. Lẹ́yìn tí Ṣèyí Mákindè sọ̀rọ̀ tó sọ nìbàdàn, tí Bọ̀dé George náà sọ tiẹ̀ lẹ́kọ̀ọ́, ní ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun fi àtẹ̀jáde síta pé àwọn kò lọ́wọ́ sí ọ̀rọ̀ náà àti pé ẹ̀yìn Àtìkù àti Ayu làwọn wà. Kí Mákindè, George, Mímíkò àti Fáyọ̀ṣe tó bọ́ nínú ọ̀rọ̀ kàyéfì tí ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ọ̀ṣun sọ yìí. Níṣẹ́ ni ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ondo àti Ògùn náà fàtẹ̀jáde síta pé àwọn wà lẹ́yìn Ayu àti pé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ. Èyí tó wá dàbí àbùkù ńlá jù ni bí alága ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Philip Aivoji náà ṣe kéde pé ọ̀rọ̀ Bọ̀dé George ló ń dá sọ tí kì í ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ kó di mímọ̀ pé ní tàwọn o, ẹ̀yìn Ayu làwọn wà àti pé kó máa bá iṣẹ́ rẹ̀ lọ. Lẹ́yìn tí ọ̀rọ̀ Àtìkù ti fọ́ ẹgbẹ́ òṣèlú PDP ilẹ̀ Yorùbá yìí ni Àtìkù kúrò ní Nàìjíríà lẹ́yìn tó ṣèpàdé pẹ̀lú àwọn aṣíwájú Kìrìsìtẹ́nì ti ẹgbẹ́ Pentecostal Fellowship of Nigeria (PFN), tó sì ní ọ̀rọ̀ okòwò òun lòún bá lọ sí òkè òkun. Nínú ìròyìn míì, Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀rọ̀ ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀ ní ààrẹ àná, Ọ̀mọ̀wé Goodluck Jonathan lọ bá àwọn olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ ní ajagun-fẹ̀yìntì Ibrahim Babangida àti ajagun-fẹ̀yìntì Abubakar Abdulsalam sọ nílùú Minna nípínlẹ̀ Niger lọ́sẹ̀ tó kọjá. A gbọ́ pé lẹ́yìn tí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, ṣàbẹ̀wò sí Jonathan lọ́sẹ̀ tó kọjá yìí, pẹ̀lú bí ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe ń sáré kiri nítorí Obi, ó ṣeé ṣe kó jẹ́ pé ọkùnrin gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Anambra náà ni Jonathan yóò ṣàtìlẹ́yìn fún.